Ayé wa, òkú wa sáà ti fi di Ọlọ́run. Ìná ìlò wa sáà ti fi di Ọlọ́run. Ìlọ ìbọ̀ wa sáà fi di Ọlọ́run pẹ̀lú Ọlọ́run. Bó tilẹ̀ wù kó rí, èmi nìyí níwájú rẹ̀. Al-hayatu ma'a Allah. Ká sẹ̀mí pẹ̀lú Ọlọ́run, live with God. Sẹ̀mí pẹ̀lú Ọlọ́run, gbé pẹ̀lú Ọlọ́run. Ọlọ́run tá a ní á gbé pẹ̀lú rẹ̀ yìí. Bọ́kọ àti àwọn bá fẹ́ máa bára wọn gbé, máa kó wọlé kan náà papọ̀. Sáwọn náà fẹ́ kó lọ bá Ọlọ́run ní tá a bá fẹ́ bá Ọlọ́run gbé. Wa iza sa'alaka ibadi anni.
وإذا سألك عبادي عني فإني قريب.
Olúwa ní táwọn ẹrú sì ní bá bẹ̀rẹ̀ pé a fẹ́ bá Ọlọ́run ṣe, a fẹ́ bá Ọlọ́run lò, a fẹ́ bá Ọlọ́run gbé, ṣùgbọ́n àmọ́ bí Ọlọ́run wà ní. Sọ fún wọn wípé inni qaribun, ẹ̀ nídìí kẹ́ ẹ wá mi jìnnà, èmi Ọlọ́run qaribun.
قريب.
Mo súnmọ́ yín ju ká sọ ọrùn yín lọ. Kí lẹ́ẹ̀ fi mọ̀ pé mo súnmọ́ yín?
أجيب دعوة الداع إذا دعان.
Ujibu da'wata da'i idha da'an. Tẹ́ ẹ bá pè mí ní sí máa dáhùn. Wa hadha al-wa'd. Àdéhùn yẹn látọ̀dọ̀ Ọlọ́run. Pèpè bá pè mí máa dáhùn lẹ́nu mọ̀ pé mo bẹ pẹ̀lú yín. Al-hayatu ma'a Allah. Live with God. Ẹ bá Ọlọ́run gbé, ẹ bá Ọlọ́run lò, ẹ lò sẹ̀mí ayé ètò Ọlọ́run. Báwo láti ṣe ṣe? Ohun ayé ayé yọba lọ. Wa ma mata'ul hayati al-akhirah illa qalil. Gbogbo dáadáa ilé ayé yìí kéré lẹ́gbẹ̀ẹ́ tọ̀run àkọ́kọ́ nù. Ẹ bá Ọlọ́run gbé, báwo lẹ́tì bọ́ Ọlọ́run gbé? Ẹ kọ́kọ́ lọ gbà pé ọ̀nà Ọlọ́run ò jìnnà. Bó o ṣe jókòó ìtọ́ bá ní Ọlọ́run, mo ṣe tán láti gba tiẹ̀, mo ṣe tán láti tẹ̀lé òfin rẹ, mo ṣe tán láti tẹ̀lé ìlànà rẹ. Ujibu da'wata idha, ujibu da'wata da'i idha da'an.
دعان.
Falyastajibu li.
وليؤمنوا بي لعلهم يرشدون.
Al-hayatu ma'a Allah. Ẹ̀dá pẹ̀lú fi ayé wa di Ọlọ́run. Gbogbo ògbésí ayé tí a bá lò, tó bá ní kó ní, tó bá ní kókó jọ, tí o bá ti ní ìjọsìn pẹ̀lú Ọlọ́run, ó kò fún un. Èèyàn lè fọwọ́ sílé ayé, wọn ìfọwọ́ sọ̀rọ̀. Wọn kì í fi mọ́tò sí ọ̀run. Wọn kì í fi aṣọ dìsáínà sí ọ̀run, ayé làbí ṣe. Wọn kì í fi gọ́ọ̀gù sí ọ̀run. Tẹ́lẹ̀ tó tún wọn lé pẹ́sẹ́ ní ṣéèkì mi, ìgbójú mi ₦3,000. Ọ̀dọ́ ọ̀hún. Kí ló àfi lọ́run ṣe oníkábọ̀lọ̀ tó? Báwo láti wá kọ́ bá Ọlọ́run tó? Àkọ́kọ́ bẹ̀ ní ìfúláṣ. Àkọ́kọ́ lọ ní sincere mind. Torí bẹ́ẹ̀ ní mùsùlùmí tí ń ṣèjọsìn tọ́lọ́wọ́ ò ní gbà. Kí ni òní tọ́lọ́wọ́ gbà ni pé kò ṣèjọsìn yẹn bí ìfúláṣ. Kò sí pẹ̀lú inú mímọ́. Inú Ramadan la wà yìí, ṣé gbogbo ìmáàmù tí ń kírun tí ohùn rẹ̀ ń dùn nítorí Ọlọ́run kí á sábà? Ẹlòmíín ṣe ohun tí ń ṣe lóòótọ́, ohùn rẹ̀ dùn, àwọn àgbà ọmọ Kùránì ké dáadáa. Òun náà sì fẹ́ ká máa yìn kó ọmọ Kùránì ké dáadáa. Ohun tí ń ṣe é fún yẹn dáadáa tí wọ́n bá pè lọ́dọ̀ lọ.
الله أكبر.
Ṣé gbogbo ẹni tí ń tọrẹ lọ́rẹ lọ́dọ̀ lọ? Àfẹni tó bá fi ń ṣe. So ìbá Ọlọ́run lò, ìṣègbésí ayé Ọlọ́run kọ́kọ́ dá lórí ìkíláàsì. Sincerity. Sincerity òun là kọ́kọ́. Mukhlisina lahu-ddina hunafa.
حنفاء.
Mukhlisina lahu-ddin. Wa ma umiru illa liya'budullah.
الله مخلصين له الدين حنفاء.
Náà mukhlisina. Gbogbo ìjọba mùsùlùmí àkọ́kọ́ bẹ̀ wọ́n ní sẹ́yìn gbogbo àwọn òjíṣẹ́ Ọlọ́run. Ìkéde ìjọsìn ni wọ́n wá kéde. Bó o ṣe ń kéde ìjọsìn, bó o ti ń sin Ọlọ́run tó yẹ. Ìsìn Ọlọ́run pẹ̀lú inú mímọ́ ó ṣàgbà ìjọsìn fún Ọlọ́run gangan. Ìjọsìn rẹ lè má pọ̀, tí inú mímọ́ rẹ bá pọ̀ lórí ìjọsìn yẹn, ó sàn fún ọ ju ẹni tí ìjọsìn rẹ pọ̀ tí ò fi inú kan jọ́sìn lọ. Ẹ wò ó bí àdúrà ṣe máa ń gbà láyé ìjọsìn. Ayé ìgbà tí àwọn àbáwọ́ máa ka bẹ́ẹ̀ni mọ́ gbàlúbì, bẹ́ẹ̀ni mọ́ gbàlúbì nínú lókè àkúdà nínú báńkì láti ṣe sọ̀kalẹ̀, ìkàkùkà ní. Ìkàkùkà ní.
وما أمروا إلا
Pẹ̀lú bẹ́ẹ̀ kò dá ní eré ahọ́n wọn, ṣùgbọ́n mi wá dá sípa tí mọ̀ ṣe yìí ní òní. Bismillahir Rahmanir